Nǹkan tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ méjì péré ni. Mo lè fẹ́ farabalẹ̀ ká gbọ́ mi wọ́n. Lẹ́yìn bá sọ̀rọ̀ sẹ́yìn, kódà kẹ́ sọ dáadáa, social media bó ṣe ń tún nǹkan ṣe ní ìgbà ìkẹjọ. Bí wọ́n bá fẹ́ yí ọ̀rọ̀ wọn padà tí wọ́n dẹ̀ ná negatively, wọ́n fẹ́ sí ìlú rọrùn. But whatever bí ẹ bá ṣe fẹ́ gbé, we will not be mindful of whatever we are going to say in as much as it is do ọ̀rọ̀ bó ṣe rí nìyẹn. Àkọ́kọ́, mo fẹ́ kí àwọn bàbá wa ní àwọn bàbá wa ní, mo fẹ́ kí wọ́n kú oríire. Ṣé ìwọ pé wọ́n ṣe oríire jù lónìí? Àbẹ̀mọ̀ bàbá wa ní tí wọ́n ṣe oríire àbí wọ́n ṣe oríire? Gbogbo àwọn bàbá alága ní sọ̀rọ̀ bí wọ́n ti kọ́ gbọ́ ní there is no success without successor. Èyí tí ń ṣẹlẹ̀ ní lẹ́nu wọ́n ní o. Nítorí pé bàbá mi Muhammad Jamiu Ìṣọ̀lá Adékọ̀dé kọ́ lọ́wọ́ ṣàfihàn fún wa. I was very close to him when he was alive. Tí wọ́n bá ń sọ fún wa gbogbo àwọn eré tí wọ́n ìbẹ̀rù láti àlàfà tí 1964 tí wọ́n ṣe, they did wonderful jobs in Islam. Látọ̀dọ̀ bàbá wa Sheikh Adam Abdullahi Wáyé, bàbá wa Dr. Lateef Ọládìméjì Adébìtẹ́, Ṣíríkì Mùsùlùmí of the world, àti bàbá mi Muhammad Qasim ní Akọ̀rẹ́dé lákùrẹ́ nígbà tó ń gbé Àkùrẹ́ tó kún wọn, àwọn bàbá àwọn ni wọ́n ṣe di Ọlọ́run látara wọn. Àwọn ni wọ́n sọ fún mi nígbà kan gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kódà tó fi gbé nígbà kan wà tí bàbá wa Sheikh Adam àti Dr. Lateef tí wọ́n fẹ́ ṣe ọgbọ́n nínú ìpàdé wọn bí kànjẹ́ ní ìlú Ìbàdàn, kí bàbá wọ́n yí Akóredé tó wá pè ní sákèsì pé ohun tí Sheikh Adam ń sọ, òun náà ni gbogbo agbègbè ń sọ, àfi ká sọ̀kan, unity. Nígbà náà lọ́hùn, bàbá wa Adam àwọn sọ wípé bí inú abẹ́lẹ̀ kó jẹ́ formidable entity láti lè jagun Islam. Dr. Lateef Adébíyẹ wá dìde níjọba náà pé no, báwo la ṣe fẹ́ máa jagun Islam ní ní government agbègbè náà láti ṣogbó? Kí bàbá wa yáyí Akóredé wa máa ṣàlàyé pé ogun ìgbẹ́gbẹ́ ìgbàgbà kọ́ jihad lè ṣe àwọn ọmọ ìpínlẹ̀ Yorùbá yìí náà, àwọn press wọ́n bá wa tún jihad sí nǹkan mìíràn. Èyí tá à ń ṣe ìsìnkú ṣe jihad ní ṣe akábọ̀ akọ́gbọ́n akọ́kọ̀ wá ní ibi abẹ́lẹ̀ ní University of Ibadan nígbà wọn máa ń ṣe adáwọ̀gbà struggle ibi kásàbàlà ilé ìgbà ṣe. Àwọn bàbá tí wọ́n gbìyànjú kọ́nà bí wọ́n ṣàforíjì fún wọn. Ẹ wá wò, wọ́n fẹ́ pọ̀ kí èsì wọn sí nǹkan, wọ́n sì fẹ́ kí message mi kó dé àwọn bàbá wọn. Mùsùlùmí wọn wọ́n lè jẹ́ nípa rẹ̀, wọ́n ti ń pè ní secular state. Àwọn Kírísítẹ́nì ẹgbẹ́ kan wọ́n wọlé ìdíje ọjọ́ tí wọ́n kọ́kọ́ gbọ́ establishment and emergence of this organization, àwọn ọmọ náà àdúgbò fún Ọlọ́run we are going there. Níjọ́ àwọn Catholic ló kọ́ wà as Orthodox Christians. Nígbà ọ̀yá, àwọn tó bá protest wọ́n pè ní Protestant, wọ́n jẹ́ ìbẹ̀rù ní Catholicism. Evangelism wà lágbára, they became Bible campers, the Lord Gospels. Ẹ̀yà mi tó fọ́nì ìyẹn ló lìdí sí emergence of Anglican churches, Methodist, Baptist káàkiri bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó dé stage kan tó dín náà, we are in digital world. Ṣe bí artificial intelligence ní pariwo sàn, information tó ń reach wọ́n sì ní wípé artificial intelligence is dying. Wọ́n ti máa ń gbé omi bàtà pẹ̀lú synthetic intelligence. Ìgbà kan nínú igbó àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ nígbà tó bá dé stage kan, àwọn àwọn epo sí mọ́tò wọn. Gbogbo ọjọ́ tó ń ṣe ó ti wọ́n gbé ìwé mo ní nọ́mbà mi ìgbé nọ́mbà mi sọ̀kalẹ̀, mo bá mi mọ́tò àbẹ̀wò ọ̀la bí dábàá náà pé ẹ̀ kíkì ó ló ti ń lọ náà nìyẹn ní àgbà pàṣẹ ṣoṣoṣoṣo ní àrùn nígbà ayé ti wọn bíbí báyìí. Kí ló dé? Ó ní electric time ní máa bọ̀ wá ìfúnná wọn Muhammadu Rasulullah. Gbogbo nǹkan yí padà. Ẹ̀rọ tí wọ́n ta nǹkan 20 years ago, ẹ̀rọ tí wọ́n nǹkan 2026. Kí máa lè jìnnà, nígbà tí Baptist gbogbo dé 1 million churches, cathedrals ní báwo church mi obìnrin bí ní proverb ní ẹ̀rọ ẹ̀yìn bàbá mi orí ìwé ìdíje in Christendom. Ṣé àwọn wípé àwọn Christians lóde òní wọ́n bá tún dìde nínú àwọn Protestant, wọ́n tún wọ́n rí àwọn Pentecostals, the Pentecostals, Pentecostals, àwọn ọmọ ọgbà mi ó di ọmọ lónìí tó wà ní Áfíríkà tó bá Jésù kò tẹ̀lé ní Áfíríkà wọn. Àwọn òfin lọ dùn òfin lọ deeper life. Àwọn bàbá tó wá wà lẹ́yìn tí wọ́n jẹ́ àwọn Anglicans, wọn àbúrò ẹ bá gbọ́dọ̀ lọ́wọ́ orí wa náà ni. Ọ̀rọ̀ my message is going to our babas. Lẹ́yìn wọ́n fẹ́ sọ kankan fún wọ́n mọ̀ wípé before the emergency of Christian Association of Nigeria, organization kan wà, Christian Council of Nigeria, CCN, wọ́n bá wà ní 1929.
Wọ́n ṣe constitution àwọn àgbẹ̀ tí àgbàpọ̀ ní 1930. Táàbù wá wà ìlú gbọ́wà náà láàrin Christians Council of Nigeria and Christians Council of Nigeria. Ní ìpín àwọn Pentecostal Fellowship of Nigeria ní ọdún kan. Now, àwọn Sunday lè wá ní àwọn mùsùlùmí, àwọn Christian tí wọ́n jẹ́ ṣé àwọn bọ́lá ti ṣàbẹ̀wò àwọn ọmọdé àìsàn ìṣòro ìrọ̀rùn wọ́n bí ìrìn hàk. Ẹ̀rọ ìbálẹ̀ aládẹ́lẹ̀ ìpínlẹ̀ wọ́n bàtà àwọn lẹ́yìn bí Muslim we are happy àti nàìjíríà lábẹ́ àsìkò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ méjì wọ́n ní Muslim congratulate every member of the League of Imams and Alfas in Yorùbá land, Edo and Delta in the British government.
Allah Akbar.
Ṣé ìgbé ẹgbẹ́ ìgbẹ́ tó pọ̀ registered unity pọ̀ pọ̀ ẹtú tó wá by extension, ó ti lọ sí Ẹdó, by extension ó lọ sí Delta. Ẹ̀wọ̀n àfihàn náà ni ṣe bí Jama'atu Nasrul Islam 1962 ni wọ́n dálẹ̀. Ìgbà tó di 1973 wọ́n gbọ́ Supreme Council for Islamic Affairs náà. Àbúrò ọ̀gá ọlọ́run kò sí jà. Ṣé ọ̀nà ìpè nínú Supreme Council for Islamic Affairs tí ẹ báwo má bàa nínú àbáwọ̀ ní Nàìjíríà báwọ̀ ní Ìbàdàn bíi? Ṣé ẹ rántí pé ní 1996, the emergency of Great Council for Islamic Affairs dìde ní 1996? Ẹ wo 1996, 1962, 1973, kò sí fẹ́jà. Tí ẹ bá wà wò bẹ́ẹ̀ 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 lọ, ẹ bá tó pẹ̀lú ọmọ wọn ní ìlú ìlànà ṣe é sí àìsàn dín àìsàn Islam, ìlànà dín Islam dín àwọn fún bí ó ṣe máa wà wọn, bí ó ṣe máa wà wọn wọ́n Islam gẹ́gẹ́ bí àdéhùn náà tí ó gbọ́n tí ń borí, tó sì ń kọ́ ọ̀rọ̀, tó sì ń kí àwọn lónìí. Àwọn akẹ́kọ̀ọ́ fọlọ́, we have the League of Imams and Alfas in Yorùbá land, Edo and Delta. Ṣé wá rí gbogbo àwọn tó máa ń lò ní sábà bí institution lónìí? This is an institution. A ní tí congratulate ara wa until ẹ̀rọ àwọn kan ní ìtìwá dìde ẹ̀rọ ìwé àwọn ni. It now becomes the League of Imams and Alfas Yorùbá land, Edo and Delta, Cross River State, Rivers State, ẹ bá mi sọ Akwa Ibom, Anambra State and Nigeria at large. Ọlọ́run gbàgbé, it is time we are going to celebrate that we are successful. So have a good day. Wassalamu alaikum wa rahmatullahi.
Allahu Akbar. Ẹ̀dá kọ́ àti bí àkàṣe. Allahu Akbar. Jazakallahu Sheikhana khairal jaza. Àwọn bàbá tí wọ́n bọ́ wa sọ̀rọ̀ yìí, ọlọ́run bá wa sọ wọ́n lẹ́sàn dáadáa. Ọlọ́run bá wa sọ wọ́n. Àti kí àwọn bàbá wa pé bí kulli lisani.
بكل لسان بل بكل جوارح، بكل لسان بل بكل جوارح.
Ọ̀yọ́ State House of Assembly, Honorable Alhaj Dawood Ọlálẹ́rẹ̀ Àkànní Alami ní Alami. Ààrẹ Mùsùlùmí Ìbàdàn North West, Aláwọ̀ Sálẹ̀ Barrister Ṣẹ́kà Ọlápàdé, wọ́n tí àwọn ọlọ́dún wa, àwọn bàbá wa àgbà, ẹbí gbàgbọ́ gbogbo Ọlọ́pàá bá san àwọn bàbá wa lẹ́sàn-án rẹ̀. Ìwọlé àwọn bàbá wa ó ní ìtumọ̀ tó tóbi sí wa púpọ̀. À ń fi ìwọlé wọn yìí. Bàbá wa Adépọ̀jù wọ́n ń fulẹ̀ lẹ́kítọ̀ wọn nígbà náà ni àwọn bàbá wa honourable làwọn náà wọlé sínú òjòkó. Ọlọ́mọṣẹ́ àjẹ́ kí á rí yín pẹ́. Ọlọ́ọ̀kú méjì lọ́lọ́ la hawla wala quwwata.
Illa billahi.
Lábẹ́ bẹ́ẹ̀ àti bàbá wa Imam Ahmad láti Estate Òṣogbo. Bàbá ọlọ́mọṣẹ́ bàbá sẹ́yìn náà dáadáa. Ọlọ́ba àdúgbò ní. Àbẹ̀kí àwọn bàbá Fadilatu Sheikh Maruf tí wọ́n jẹ́ Mudiru Darul Islam Lidirasat Islamiyyati wal Mihniyya láti ìlú Ìwó. Bàbá ọlọ́mọṣẹ́ bàbá dáadáa. Àbí àwọn Fadilatu Sheikh Ismail Abdulrauf Mudiru Darul Islam. Mudiru Darul Kitab wa Sunnah láti ní lálùpà sẹ́ni àwọn tá a jọ jáde lè tó nǹkan àwọn bí kò wá fún àwọn tó wọn bàtà wa ní tó wà lórí ìgbésẹ̀ ní wọn. Akí àwọn bàbá wa Imam Abdulrahman Raji jẹ́jẹ́ tí fi mọ́mọ́ Islahuddin láti ní lálùpà ahlan wa sahlan. Bákan náà, akí bàbá General Coordinator Muslim Health Initiative láti Lagos State.
Bilal Aranyo a máa lọ sórí bí a ṣe fẹ́ dọ́gbọ́n sí ní ọ̀gá pásítọ̀ wá sí rọra ma èyí tí Ọlọ́run kọ́kọ́ wáyé ó ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n fi yẹ kí àwọn dókítà wa láti ìlú Ẹdẹ, Yaqub Abdulhamid Muhibbullah. Wọ́n fi yẹ kí àwọn fadila Sheikh Misbahuddin Muhammad Tijani láti ìlú Ẹdẹ, ahlan wa sahlan. Mo kí àwọn sheikh wa láti ìlú Magoro aha ní Ogun State, ahlan wa sahlan. Mo kí àwọn fadila Sheikh Al-Qudusi Zainul Kutubi alfawa láti ìlú Ondo, láti Ondo State, láti Gbàgbé Ondo State. Ọlọ́mọ sàrà sàn lẹ́sàn dáadáa. Ọlọ́mọ méjì náà wala hawla wala quwwata illa billah. Báyìí a máa sọ̀rọ̀ wa báwọn tó fi bára fọlá ṣe المحترم المبجل المربي.
وداود ما أنت رسل ملاسا، أتيت بعلم بل جئت بأقسى، أتيت بعلم بل جئت بأقسى. وعاش من دون ميسا، وروح ولد بالله خميسا، وروح ولد بالله خميسا، ولكن في بلاد الأوروبا يروح ويبدو لإيقاظ بيسا، يروح ويبدو لإيقاظ بيسا.
فضيلة الشيخ داوود عمران ملاسة the Grand Mufti of Yorùbá Land حفظه الله. Àwọn bá ṣe opening speech tí ó gùn débi pé láti òní pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اللهم صل على محمد وعلى آله وعلى أصحابه.
وبعد، أحييكم بتحية السلف
الصالحين والخلف المسلمين والمؤمنين، قائلا السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí àwọn bàbá wa tí wọ́n bẹ níjókòó àwọn tó wọlé. Mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ yín tí wọ́n jẹ́ planning committee fún ìjókòó lẹ́kọ̀ọ́.
And Alphas, Yorùbá land, Edo and Delta. Wọ́n ṣàṣeyọrí, Ọlọ́run kún yín lọ́wọ́. Rọ́gbọ̀n bá a ṣe rí àwọn ìdíwọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa kan, Alhamdulillah, àpàdà rí ṣe náà. Ẹ kú gbìyànjú láti bí oṣù mélòó kan láti fi jókòó ìlélẹ̀ kí gbogbo ayé wá rí òkè yìí wọ̀ yìí committee o, tí wọ́n jẹ́ pé bàbá wa ìmáàmù gbogbo òlu Sẹ̀pẹ̀tẹ̀rí, àwọn ni wọ́n jẹ́ chairman. Mo kí gbogbo àwọn tẹ́jọ́ ń kọ́wọ̀ rìn, tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí, Almudir Ajigini, mo kí yín o. Imam Abdulfatah, mo kí yín o. Imam Alwa Fadilatu Dr. Suhaib, mo kí yín o. Mo kí ẹni tó jẹ́ coordinator fún Tawawun ní gbogbo Jabua, Ọ̀yọ́ State, Ogun State mọ́ Lagos State. Rẹ̀ náà mo rí bẹ́ẹ̀ náà wà nù committee. Ọlọ́run ẹkú sẹ́wò. Mo wá kí àwọn bàbá tí wọ́n ní wá. Gbogbo àwọn bàbá wa làwa ò takò, gbogbo náà support ń tà ń ṣe, bó ṣe gbà la ṣe ń ṣe yìí ni. Torí tẹ́yìn bá fẹ́ pèlè nǹkan tó dáa, kì í sáwòrán tó ní lókè ni ó ní nísàlẹ̀, kì í sáwòrán tó ní lánàá ni ó ní lónìí. Ayé ń yí padà, ayé gan ṣe kí ni ó ń yí padà. Ṣùgbọ́n kankan náà ni ní tí àwọn bàbá wa Sheikh Adam lórí dálẹ̀, iṣẹ́ tí bàbá wa Kamaludin Al-Adabi tí wọn ò takò, àrí Adabi àgbà tó takò rọ́bìtọ̀ yìí, iṣẹ́ tí àwọn bàbá wa Magol Harabi, Murtada Abdulsalam tí wọ́n sọpọ́ọ̀tì, iṣẹ́ tí bàbá wa Sheikh Abdulbaki Muhammad tí wọ́n dúró tì, àti gbogbo àwọn bàbá wa yòókù náà, bàbá lówó ìtẹ́ tá a fi ohun ká Quran, gbogbo wọn pátápátá ni wọ́n sọpọ́ọ̀tì wa. Bàbá wa lókè ààrẹ, gbogbo wọn ni bàbá tíá. Ìjókòó táwa dálẹ̀ yìí kì í ṣàtakò ẹnìkankan nínú wọn, kì í ṣàtakò rọ́bìtọ̀ àti 1964. Ẹ bá tako rọ́bìtọ̀ 1964, wọ́n fẹ́ tako Sheikh Adam Ali lórí nù. Àmọ́ rọ́bìtọ̀ 1964 kì í sókọ iṣẹ́ ni, kì í ṣe táìtù lásán, iṣẹ́ ni. Torí rò rí ẹni.
Wọ́n tó sẹ̀mí lórí bàbá wa Sheikh Adam Ali lórí tí gbogbo àwọn bàbá alágbàtà wa kún wọn lọ. Bí àìmọye ọdún ni òfin rẹ́gísítà rẹ̀, ó sì sẹ̀mí. Kílódé? Torí tí wọ́n pèpè sí ohun òtítọ́ tó jáde láti mú ọpọlọ wọn àti ẹ̀mí wọn pẹ̀lú àdúrà tó dára. Pẹ̀lú pé òun ní registration síbẹ̀ láti gbà tó ti bẹ̀rẹ̀, wọn ò rẹ́gísítà, wọ́n ẹ̀sẹ̀ rẹ́gísítà rẹ̀ báyìí ni àbàdà ti ṣàṣeyọrí. Kò sí pẹ́sẹ̀ntì Nàìjíríà kan tí ò kà wọ́n kún, tí ò pọ́n wọn lé.
Wọ́n máa wá bá bàbá wa Sheikh Adam Ali lórí, wọ́n máa wá bá wọn lé ni. Gómìnà wà bá wọn lé. Ìjọba Ibrahim Babangida bó ṣe tóbi tó, ọ̀gá ológun ní ojú ọ̀gbọ́n ìgbì, ọmọ bá bàbá lé. Bàbá nípa bí lè yìí bóni nígbà yẹn ni àwọn ìmọ̀ọ́mù jẹ́ ìmọ̀ọ́mù, torí iṣẹ́ wọn ní ìjọlójú náà sí. Òbí tó wá bí tí a yìí náà ni wípé rábìtì àwọn àgbàlagbà ó ti níbi tí ń ṣiṣẹ́ dé. Iṣẹ́ ayé bá ti wà lórí àwọn tó ń ta Islam lọ́wọ́ àwọn ọ̀dọ́ ni wọ́n tì wọ́n ta kí wọ́n máa gbógun ti ẹ̀sìn. Wọ́n kú orí social media. Ọlọ́run ní ọ̀pá náà Islam wọn ọba ti bá ọkọ̀ wa jẹ́ fún Ọlọ́run lọ́jà padà lẹ́nu jọ́ mẹ́ta yìí.